Mo kí yín, ẹ káàbọ̀ padà, gbogbo alára wa níbi gbogbo tí ẹ ti ń wòran ètò yìí. Abala àkọ́kọ́ náà ni akànnù yìí tá a pè lábala ìlera wa. Ẹ jẹ́ máa kí dókítà wa káàbọ̀ sórí ètò fún tòní. Àwọn ni Dókítà Olúbùsáyọ̀ Mọ́dúpẹ́. Dókítà wa, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò Ayétòrò lónìí o.
Ẹ ṣé, olóòtú.
Ẹ kú dédé wò yìí.
Ara nìyẹn.
Ẹ sì kú ọjọ́ mẹ́ta kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá kí gbogbo ọkàn tí wòran ètò yìí lábẹ́ ọ̀run.
Gbogbo ọkàn tó ń wòran ètò yìí, a tún ti dé bá a ṣe máa ń dé. Nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí, nǹkan tó máa ṣàǹfààní fún gbogbo wa ni.
Tí ó ṣe àǹfààní fún gbogbo wa. Àǹfààní pọ̀ ní ètò yìí tí n bá ní parọ́ tànra mi. Ẹ̀yin aráàlú, ẹ sì jẹ́ kí n mọ̀ pé àǹfààní ń bẹ nínú ètò tó pọ̀ gan-an. Nítorí àwọn àǹfààní tí ń bẹ nínú ètò yìí tó pọ̀ gan-an, ó náà ni a wá ṣiṣẹ́ lórí kókó tó kàn ẹ̀yin aráàlú lónìí. Ojú òní tẹ ẹnìkọ̀ọ̀kan wa. Ẹni kí la fẹ́ ṣiṣẹ́ lé lórí? Ìbéèrè yín ni, ìbéèrè yín ni. Ẹ mọ̀ pé bí olùkọ́ bá ti ń kọ́ ọmọ ní kíláàsì, olùkọ́ náà gbọ́dọ̀ retí àti jẹ́ kó bó béèrè ìbéèrè. Sọ mọ̀ pé kíláàsì la wà lórí ètò yìí, dókítà wa ni tíṣà wa. Gbogbo àwọn kókó tí a ti ń gbọ́ lọ́lọ́kan òjọ̀kan lórí ètò yìí, á fi òní sílẹ̀ fún ìbéèrè àti ìdáhùn. Gbogbo àwọn ìbéèrè tó ti wọlé lóníranran tí ẹ̀yin aráàlú tí ẹ fi ń ṣọwọ́ nínú ní dókítà wa tó fẹ́ bá wa tàn mọ́lẹ̀ sí lónìí lórí ètò Ayétòrò yìí. Ẹ má wàá bínú o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ tí n ò ní ka àtẹ̀jíṣẹ́ yín jáde lónìí, torí wọ́n ní ìdálù níṣèlú bí egúngún ti ń gbowó òdebì kan ẹni àwọn atọ́kùn tí ń gba tìbòmíì. Àlàkalẹ̀ ń bẹ lórí ètò yìí. Bẹ́ẹ̀ bá rí i pé n ò ka àtẹ̀jíṣẹ́ ti yín, pé n ò ka text message yín jáde, ẹ má fi ṣèbínú, torí pé ẹ tẹ̀lé àlàkalẹ̀ ni. Ẹnikẹ́ni tí ó bá fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sórí ètò yìí, nǹkan àkọ́kọ́ tó gbọ́dọ̀ ṣe ni pé tó bá ti kọ àtẹ̀jíṣẹ́ rẹ tán, ó wá fi orúkọ rẹ sí i àti ìlú tó wà, orílẹ̀-èdè tó wà lábẹ́ ọ̀run tó ti ń fàtẹ̀jíṣẹ́ ń ṣọwọ́, ó gbọ́dọ̀ wà ńbẹ̀. Ẹ̀yin tí ẹ bá gbọ́ text message yín lónìí, tẹ́ ẹ gbọ́ ìbéèrè yín lónìí, torí pé ẹ fi ìlú tẹ́ ẹ wà sí i, ẹ sì fi orúkọ yín sí i, ńlá ṣe kà jáde lónìí o. Ṣe ti rí pé ẹ gbọ́dọ̀ wá bínú báyìí? Ó dà, dókítà wa, àmọ́ tó kí yín ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i o.
Ẹ ṣé, olóòtú.
Òbítíbitì àwọn ìbéèrè látọ̀dọ̀ àwọn aráàlú ló wà lórí ètò fún tòní. Ẹ jẹ́ á máa ṣe ní alálàáfíà torí àkókò yìí, ìjọba àkókò sì rèé, kò dúró de ẹnìkankan. Ẹnìkan fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ láti ìlú Kanji ní ìpínlẹ̀ Niger. Ó ní orúkọ mi ní Amos Adéyẹmí láti Kanji. Ó ní mo kí dókítà wa, ẹ kú iṣẹ́ Olúwa o, Olúwa yóò wà pẹ̀lú yín, àmín. Adéyẹmí láti Kanji, Adéyẹmí Amos, wọ́n mọ̀ pé dókítà wa pé iṣẹ́ tí ń ṣe pé iṣẹ́ Olúwa ni, iṣẹ́ takuntakun ni. Dókítà wa náà ń gbọ́ bẹ́ẹ̀ tí ń kí wọn o. Ó ní bí ọkùnrin tàbí obìnrin kò bá ní ẹ̀bùn ìmáradúró, ṣé oògùn wà tó lè lò láti jẹ́ kó mára dúró? Ẹ ṣé púpọ̀ sà.
Kò sí oògùn tó máa lò tí ò bá ní ẹ̀bùn ìmú ara dúró. Téèyàn bá ní nǹkan tó ṣe pàtàkì ní level yẹn ni pé tó bá ṣe ilé ni ò ní ìmáradúró fún, ó dáa.
Tó bá jẹ́ pé láàánú àti ìyàwó rẹ̀ àbí láàánú àtọkọ rẹ̀.
Ojú kan làdá ní, ìyẹn dáa. Ṣùgbọ́n téèyàn ò bá ní ẹ̀bùn yẹn tó wá ń sá kiri, èèyàn lè tibẹ̀ kó oríṣiríṣi àìsàn.
Ẹ o.
Ṣùgbọ́n tó bá jẹ́ ilé ni, kò ìyẹn ò sí wàhálà.
Tó bá yẹ láàárín ọkọ àti ìyàwó, òun tó lè máa wẹ̀kún gbogbo ìgbà, ó sì máa wẹ̀dò lójoojúmọ́.
Bẹ́ẹ̀ ni. Lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni, okun okun ni. Tó bá ti lókun ẹ̀, kò sí wàhálà.
Ṣùgbọ́n kó máa tọ́jú bọlé kiri.
Ìyẹn ni ò dáa. Ìyẹn ni ò dáa.
Ó dáa. Ṣé Ṣé ká tiẹ̀ gbà pé kò sí oògùn fún ìmáradúró?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ a rí nǹkan téèyàn lè ṣe téèyàn lè fi jẹni tí mára dúró, bójú ọkùnrin àbóbìnrin?
Nǹkan kan ni. It's a thing of the mind.
Láti inú ọkàn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbẹ́ni Amos Adéyẹmí láti ìlú Kanjí, dókítà sọ pé ọkàn ni ọkàn. Ọ̀dà ẹlòmíì fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ ní orúkọ tèmi ní Moshood Omiyẹfà láti ìlú Ilé-Ifẹ̀. Ó ní ìpalára wo ló wà fún ọkùnrin tí ó máa ń ní ìbálòpọ̀ nígbà 3 sí 4 láàrin ọ̀sẹ̀?
Ọ̀rọ̀ ìbálòpọ̀ yóò fẹ́ dàbí ó ṣe pàtàkì. Òótọ́ tó wà ń bẹ̀, ó bá tẹ̀ tàkọ́kọ́ ìbéèrè àkọ́kọ́ yẹn náà lọ. Okun ni, tí ẹ̀mí ẹ̀ bá gbé, kò sí wàhálà.
Okun.
Tó bá ní okun àti ṣe, kò sí wàhálà. Àwọn nǹkan máa ń sọ pé olómi ló máa rẹ̀.
Olómi ni ó rẹ̀, ẹni tí ń jápo
Ẹni tó jápo ni. Ṣùgbọ́n tó bá lókun ẹ̀, kò sí wàhálà.
Ẹ o.
Òótọ́ tó tiẹ̀ wà ń bẹ̀ ni pé tí ọkọ àti aya bá ń wá oyún, nǹkan kan wà lédè òyìnbó tá a máa ń pè ní adequate sexual intercourse. Ìbálòpọ̀ mélòó ló jọjú fún èèyàn tó ń wá Tó ń wọ́ ọmọ?
tí ń wọ́ mọ́?
Wọ́n gbọ́dọ̀ ṣe 3 sí 4 lọ́sẹ̀.
Láàrin ọ̀sẹ̀.
So ìyẹn la mọ̀ sí adequate, so kì í ṣe kó pọ̀ jù. Bẹ́ẹ̀ ni.
Abájọ Yorùbá sọ pé obìnrin tí wọ́n mọ kì í sùn. Ó dà, ṣé àwọn kan sọ wípé bí àṣepọ̀ bá wáyé láàrin ọkùnrin àtobìnrin, wípé lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan ṣoṣo tọkùnrin bá jápo báyìí, pé epo tó jáun, pé kó tó lè recover rẹ̀ padà pò dẹ̀yìn ọjọ́ 21. Ojú wo lẹ fi wò?
Ṣé ẹ rí àtọ̀, sperm inú ẹ̀, ó ń tó 90 days àti form.
Oṣù 3.
Bẹ́ẹ̀ ni.
Kí mi tó lè padà bẹ́ẹ̀?
No, ṣùgbọ́n ojoojúmọ́ là ń produce. O lò ó, o lò ó, so ó wà ń bẹ̀, ó wà ní store. Ó wà níbẹ̀.
Ó wà ní store.
Ó wà ní store. Ó lò ó, á kú. Bó o lò ó náà, nǹkan kan tó bá ti pé 90 days, ìmí gbọ́dọ̀ wà replace. So wọ́n máa ń wá bẹ́ẹ̀ yẹn ni wọ́n wá bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ ni.
Ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi o.
Kì í ṣe pé torí o já pé kò sí ní sí mímọ́, kò sígbà tọkùnrin máa ṣiṣẹ́ tí nǹkan ò ní jáde.
Tí sperm cell yẹn bá ti wà, tó bá ti pé 90 days, yóò kú fúnra rẹ̀.
Naturally, bẹ́ẹ̀ ni.
Èmi yóò tún wá rọ́pò rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó dà, wọ́n sọ wípé ó máa ń jẹ́ kí ọkùnrin ó mọ̀ lómi láà, kó fúyẹ́ gẹ́gẹ́, pé kò ní jẹ́ kọkùnrin ó ní stamina. Ojú wo lẹ fi wò? Wọ́n ní ó máa ń jẹ́ kójú ó ṣú.
Mo sọ̀rọ̀ nípa okun lẹ́ẹ̀kan.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ibi tí nígbà téèyàn bá jẹ́ ọmọdé kékeré,
Ẹ o.
Ìgbà yẹn rí pé àwọn tó wà young, wọ́n lè ṣe ọwọ́ mẹ́ta, ọwọ́ mẹ́rin.
Pápá leke, mo lè gòkè, mo lè sọ.
Tó bá ti ń pé sí 50, ẹ̀rí kí á máa dínkù, ó ti rẹ̀ bàbá.
Ó ti
Tó bá ti ń bọ́ sí 60, bóyá wọ́n ní láti gbẹjọ́ gan-an kó tó ṣiṣẹ́ ni.
Aago mọ̀ sí wọṣẹ́.
Bó wọ 70, ó lè ṣe ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ gan-an lẹ̀mí bàbá. Tí bàbá bá dẹ̀, bàbá gan lè síkì lẹ́yìn yẹn kó tún sinmi sinmi sinmi. Ara ni. Bẹ́ẹ̀ ni.
Okun.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà, ẹnìkan béèrè, ó ní ẹ jọ̀ọ́ atọ́kùn, ó ní ẹ jọ̀wọ́, tí ìyàwó bá jẹ́ SE tí ọkọ sì jẹ́ AA, lẹ́yìn ọmọ mẹ́rin, tí ọkọ wá ní kí òun lọ́ọ́ bá ẹlòmíì lò pọ̀ nítorí ìlera ìyàwó òun, ẹ jọ̀ọ́, ṣó dáa? Tósìn láti ìlú Ìlọrin.
Arákùnrin fẹ́ sọ mí da adájọ́. Tí n bá ní kí n dájọ́, kò dáa, torí nǹkan tó wà ń bẹ̀ ni pé lẹ́yìn ọmọ mẹ́rin, ìkíní, gbogbo ọmọ tí wọ́n ń bí, ẹni ẹ jẹ́ AA, the other person SC ló yá likely kò SE is not a common, bóyá SC ló common.
Ẹ o. SE. Bí SC ló fẹ́ kọ.
Family Sickle cell ni, sickle cell náà ló ní tàn. Torí ẹ̀ ló fi pè ní àìlera sickle cell ni. Torí ó ní abnormal hemoglobin méjì. Ìkíní, gbogbo ọmọ wọn kò sí lè tó lè ní sickle cell.
Ẹ̀ẹ́, ní gbogbo ọmọ wọn.
Bẹ́ẹ̀ ni, AS àti AC ni gbogbo wọn lè ní. Ìkíní. Then ẹni tó ti wà ń bẹ̀, then àwọn SC, wọ́n tend àti wà more stable ju SS lọ. Bẹ́ẹ̀ ni, a rí èèyàn tó jẹ́, ó lè jẹ́ inú oyún gan-an á ti tó mọ̀ pé ó tiẹ̀ ní SC. Lẹ́yìn ìgbà tí wọ́n máa sábà ní wàhálà jù ní inú oyún. Mọ ẹni náà tó ti bí mẹ́rin, eléyìí tó ti ṣe yẹn ó ti tó kán fètò sí, kán máa gbádùn ara wọn ìṣó. Ṣùgbọ́n tó bá jẹ́ pé lásìkò yìí ni ọkùnrin yẹn ní òun fẹ́ lọ wá ìyàwó mi ò rò pé ó dáa tó.
ìyàwó mi,
Tó bá jẹ́ pé ọkùnrin ló jẹ́ SC, kí obìnrin jẹ́ AA, ṣé ọkùnrin yẹn náà á dùn lẹ́yìn ọmọ pé kí obìnrin yẹn nítorí àìlera ẹ̀ pé òun fẹ́ lọ?
Òun fẹ́ dán gbòòrò wò.
Ẹ jẹ́ a máa fi ọ̀rọ̀ ro ara wa.
ká máa fi rora wa wò.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun dókítà, wọ́jú òní tìyín. Ẹnìkan ní ẹ kú àtàárọ̀, Olúwa máa tẹ̀yìn síwájú sà. Kí ni ó lè fà á kí orí máa lù nínú kó sì máa ṣiṣẹ́ bí aago, àti pé kí ẹsẹ̀ máa kú tàìtàì, kí ara máa tani sà? Kí ni ọ̀nà àbáyọ sà? Sista Bọ́lá láti Jẹ́bà ní ìpínlẹ̀ Kwara.
Ẹ ṣe. Tó bá ń ṣe bẹ́ẹ̀ kó orí ń
tó gbọ́dọ̀ lù, ó ń ṣe bí aago.
Ṣé ìfúnpá onítàn ò ga jù?
Ìfúnpá ni ká lọ máa fúnra sí.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀ ń tí wọ́n ra ń tààyàn tí gbogbo ẹsẹ̀ ń jẹ́ kú Ṣé onítàn ò ní ìtọ̀ ṣúgà?
ara máa kú tàìtàì.
Bí méjèèjì ẹ ṣe kó pọ̀ yẹn, ó lè ṣe hypertension àti diabetes. Ó lè ṣe ni mo lè sọ.
Ó lè jó òun.
Ó lè jó òun.
Ó sì lè má jó òun.
Jó òun. Torí ẹ̀ ló fi ṣe pàtàkì. Kwara State, Jẹ́bà ni wọ́n wà, kò sí kí General Hospital máa sì ní Jẹ́bà.
ní Jẹ́bà.
Àbí hospital aládàáni tó jẹ́ pé dókítà ló wà. Oríṣiríṣi hospital aládàáni ló wà. Ṣùgbọ́n eléyìí téèyàn bá mọ̀ pé dókítà ló wà, àbí kó lọ ẹ̀ lọ tìjọba. Tí wọ́n bá lọ complain, wọ́n á yá, wọ́n á ṣèfúnpá, wọ́n á ṣe àyẹ̀wò ṣúgà, wọ́n á ṣe oríṣiríṣi àyẹ̀wò ẹ̀jẹ̀. Á lè ran dókítà lọ́wọ́ àti ràn wọ́n lọ́wọ́.
Wọ́n gbọ́dọ̀ lọ fàyẹ̀wò.
Bẹ́ẹ̀ ni.
Sista Bọ́lá láti ìlú Jẹ́bà, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní ẹ kú iṣẹ́ dókítà wa o. Ó ní Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Ó ní tí again ní Ibiza òkè bá ń ta kò yé mi o. Ó ní tí again ní Ibiza òkè bá ń ta ènìyàn, tí irú ẹni bẹ́ẹ̀ sì tún ń gbóòórùn àti ọ̀nà ọ̀fun rẹ̀ láti ọ̀nà ọ̀fun rẹ̀, kí ni ó lè fa èyí? Dámì láti ìlú Èkìtì. Ẹ má bínú, ń tẹ́ ẹ kọ síbí kò yé wa, bí a Gẹ̀ẹ́sì lẹ fẹ́ kọ, bí a Yorùbá lẹ sì fẹ́ kọ. Ẹ láǹfààní àti tún fi àtẹ̀jíṣẹ́ yín sọwọ́. Dámì láti ìlú Èkìtì, àlàyé òun ò ń tẹ́ ẹ kọ òun ò yé wa. Ìdí rèé tí a fi ń wí fún ẹ̀yin aráàlú pé bẹ́ẹ̀ bá ti fẹ́ fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, tẹ́ bá ti kọ tán, kẹ́ ẹ tó send rẹ̀, kẹ́ ẹ tó fi sọwọ́, ẹ kọ́kọ́ kà á fúnra yín ná. Ṣẹ́rí tẹ́ gbé dání ta fi ń tẹ àtẹ̀jíṣẹ́ yìí, kọ̀ǹpútà ni. Ọ̀tọ̀ ni téèyàn fẹ́ kọ, ọ̀tọ̀ ni tí ó sọ́dà máa yàn lọ́wọ́. Yorùbá ẹni ìfẹ́ bá sọ̀rọ̀ èbó again òkè là ń bá ń bẹ̀. Ẹ wò dáadáa kẹ́ tó fi ṣọwọ́. Àjọṣepọ̀ ò ní bàjẹ́ o. Àǹtí dámì, bóyá bọ̀dà dámì sí ni láti Èkìtì, ẹ tún fi àtẹ̀jíṣẹ́ yín, ẹ tún kọ. Ẹnìkan tún fi àtẹ̀jíṣẹ́ sọwọ́, dókítà wa Àlàbí ọba Saudi láti ìlú Ìlọrin. Ó ní àkókò wo la lè jẹ oúnjẹ òkèlè àti ìrẹsì?
Àkókò tá a lè jẹ.
Ń ta lè jẹ àti àtòkèlè àti ìrẹsì.
Àkókò tó bá Wù wá la lè jẹ. Ṣùgbọ́n òótọ́ tó wà ńbẹ̀ ni pé bá a bá ṣe ń dàgbà sí i, ó yẹ ká tètè máa jẹ irú oúnjẹ wọ̀nyí. Tí tá a bá lọ jóúnjẹ ìkìlẹ̀ lálẹ́ tó ti ń wọ alẹ́, ó lè má tètè lọ ilẹ̀ tá à ń pè ní digest.
Ó lè má tètè dà.
Dà. Ó ṣe pàtàkì, ṣùgbọ́n kò sígbà tá a lè jẹ, bó jẹ́ àárọ̀ ni.
Bó jẹ́ àárọ̀, bó jẹ́ alẹ́, bó jẹ́ ọ̀sán.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Ọba Saudi láti ìlú Ìlọrin, dókítà ó ti dáhùn ìbéèrè rẹ o. Ẹnìkan ní Ìyábọ̀ láti Ìkọ̀tún lé ló kọ mi. Ó ní obìnrin gbọ́dọ̀ pé ọdún mélòó kó tó lè wọ menopause? Àwọn kan ní tí ènìyàn bá súnmọ́ ọkùnrin dáadáa pé ó máa ń fà á, ṣé lótìtọ́ ni?
Ẹni tó béèrè ìbéèrè yẹn, tó bá ń wò mí báyìí, mo na ìka mi sókè, mo dẹ̀ wò ó, mo rí pé ìka márààrún ò dọ́gba. So a lè sọ pé báyìí, ọdún báyìí pàtó lèèyàn á wọ menopause, kò ṣeé sọ. Torí a tún tètè ń bẹ̀rẹ̀ jura lọ. Àwọn míì tí ń bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù ní ọdún 11, 12, 13. Wọ́n tiẹ̀ tètè ń ṣe báyìí ju tayé àtijọ́. Láyé àtijọ́, èèyàn ń wọ 16, 17, 18 kó tó bẹ̀rẹ̀ sí í rí. So báyìí, ẹni tó bá ti pé 40, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kọjá 40 sókè, wọn ò rí nǹkan oṣù wọn mọ́ níbi tá a wà báyìí.
Níbi táyé dé dúró.
Dúró báyìí. So a lè sọ láti 45 ó ti lè bẹ̀rẹ̀ sí í lọ. Láyé àtijọ́, èèyàn máa ń fẹ́ gbẹ́nu lé 60 kó tó lọ.
Ó náà sọ pé bẹ́yẹn bá ń súnmọ́ ọkùnrin dáadáa, ó lè jẹ́ kó tètè lè wọ menopause.
Kò ní nǹkan ṣe pẹ̀lú, kò ní nǹkan ṣe. O bá ọkùnrin lò, o ò bá ọkùnrin lò, ní àsìkò tó bá máa wọ
Lásìkò téèyàn bá wọ lèèyàn ó wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, Ìyábọ̀ láti.
Tó bá jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìbá kò yẹ kí àwọn sister Catholic, kò yẹ kí wọ́n máa wọ menopause.
ìbálòpọ̀, Ah, ìjìnlẹ̀ ọ̀rọ̀ ni. Tó bá jẹ́ pé ìbálòpọ̀ ní tètè ń fà á.
Lẹ́yìn àwọn òtẹ̀ níwọ̀ tí wọ́n ní.
Torí òun ò ní rárá.
So kò yẹ kí wọ́n ní, wọ́n ò ní máa wọ̀, wọ́n máa ṣe nǹkan oṣù títí wọ́n fi lọ.
Ṣùgbọ́n wọn náà tún wọ menopause.
Àwọn náà ń wọ̀.
Ah, ó ti parí. Ìyábọ̀, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹnìkan ní orúkọ mi ní Michael láti ìlú Ìlọrin. Kí ló ń fà á kí ọkùnrin tètè máa da tọwọ́ rẹ̀ sílẹ̀ bó bá wà nínú ọkọ̀ òfurufú pẹ̀lú aya rẹ̀, àti kí lọ́nà àbáyọ?
Ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí, ó bá àbò ṣe pàtàkì fáwọn ọkùnrin.
Tọkùnrin ó kàn dá tọwọ́ rẹ̀ lẹ̀ lójijì.
Nígbà tí àsìkò tó, nǹkan tó sábà ń fà á jù is more of psychology. Kì í ṣe pé àìsàn báyìí pàtó.
Kì í ṣe pé àìsàn ní ń fà á pàtó.
Pàtó. Nǹkan tó sábà fà psychology, ìgbà mi ò lè jẹ́ anxiety. Then tó bá ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ọjọ́ míì tó lọ ẹ̀ bá tún fẹ́ ṣiṣẹ́, ìyẹn lákọ́kọ́ wá sọ́kàn ẹ̀ pé ọjọ́ àná tí mo ṣe báyìí wẹ́ni, so ìyẹn á tún wá, á tún ṣẹlẹ̀ tó lè ọ̀bá aṣọra. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, psychotherapy la máa ń fún wọn. Ìgbà míì ó lè jẹ́ àìsàn. Wọ́n gbogbo nǹkan tá a rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà kò ní ṣe pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n èyí tó bá dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá bá dókítà sọ̀rọ̀, ó láwọn pelvic exercise, ó láwọn ọgbọ́n tí wọ́n lè kọ́ wọn àti
àwọn ìdárayá.
Ní àwọn ọgbọ́n tí dókítà lè kọ́ wọn so that kìíní ọ̀hún á Lè máa pẹ́ sí díẹ̀díẹ̀.
á lè máa pẹ́ díẹ̀.
Irú téèyàn bá ń ṣiṣẹ́ lọ, kò sí ọpọlọ á sọ pé kìíní ò ní pẹ́ wá, sinmi, change position. Nígbà yẹn,
iṣẹ́ ọpọlọ ni.
Ara á sílẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ó dáa, ọ̀gbẹ́ni Michael láti ìlú Ìlọrin, dókítà ti dáhùn ìbéèrè rẹ o.
Pé lọ́pọ̀lọpọ̀ ìgbà pé kì í ṣe àìsàn pàtó, wọ́n ní ó lè já nìyàn àbáwọn nǹkan míì. Kò wá ní ṣàǹfààní kólúwa rẹ̀ ò rí dókítà.
Àkórí dókítà.
Ah, ó ti parí. Ẹ má pè mí, gbogbo ará alẹ́ bẹ́ẹ̀ tí ń pè ni mò ń rí ìpè yín. Ìpè yín ń wọlé léraléra báyìí. Àtẹ̀jíṣẹ́ nìkan ni kẹ́ ẹ fi ṣọwọ́ sí wa. Nọ́mbà tẹ̀ ń wò lọ́wọ́ yìí ni kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí lórí fóònù. Ẹ̀yin tẹ́ ẹ bá ní ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp, ojú òpó gan ni kẹ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ó lè jẹ́ voice note, ẹ drop voice note síbẹ̀. Bó ti jẹ́ àtẹ̀jíṣẹ́ ni, ẹ fi ṣọwọ́ sórí WhatsApp. Ẹ má pè mí, bí ẹ ti ń pè ni mò ń rí gbogbo ìpè tí ń wọlé ni mò ń wò báyìí. Ẹ má pè mí, ojú òní tì yín. Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, á sì kà á jáde, dókítà ó ṣe àlàyé ìbéèrè yín fún yín. Bóyá a ti ní àwọn kókó kan tá a ti pẹ̀kẹ́lù lórí ètò Ayétòrò nípa ìlera, ṣùgbọ́n tẹ́yin ò sí nítòsí nígbà náà, àbí tẹ́ ẹ wà nítòsí tẹ́ ẹ gbọ́ dáadáa tó sì wù yín kẹ́ ẹ fi ṣọwọ́ sí àwọn èèyàn yín bíá lórílẹ̀‐èdè bòmíì àbí nílùú bòmíì tí wọ́n wà, ó wù yín kẹ́ ẹ fi kókó ń ṣọwọ́ kan lè rí fídíò ń wò. Ẹ lọ sójú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube yìí, Ayétòrò Kaftan TV, ẹ tẹ̀ síbẹ̀, ẹ wà lọ mú kókó fídíò ń ẹ mú bóyá àkòrí tó sọ nípa ibà pọ́njú àbí ibà yellow fever àbí ibà malaria àbí ibà aláàsà àbí ìfúnpá gíga àbí èyíkéyìí, bóyá yellow fever ni, bóyá hepatitis ni, èyí àrùn jẹ̀dọ̀jẹ̀dọ̀, àbí ọgbẹ́ inú, èyíkéyìí kókó tí ó bá wù yín tẹ́ fẹ́ fi ṣọwọ́ sáwọn èèyàn yín kán lè kẹ́kọ̀ọ́ ń bẹ̀, káwọn pẹ̀lú kán lè mọ ohun tí ó yẹ kí wọ́n máa ṣe àti ohun tí ò yẹ kí wọ́n ṣe. Ẹ̀yin ẹ wojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé YouTube yìí, ẹ wò ń bẹ̀. Ẹ má wàá gbàgbé o, Yorùbá wípé bàbá yín ni ó yẹ ó yin ba. Bá a ti ń ṣèrànwọ́ fún gbogbo aráàlú lórí ètò, ẹ̀yin náà ẹ ṣèrànwọ́ fún wa. Ẹ subscribe sórí YouTube channel yẹn, ẹ like àwọn fídíò yìí, ẹ sì fi ṣọwọ́ sí àwọn èèyàn yín. Bẹ́ẹ̀ ni, gbà fún mórí nílé, gbà fún gbàdá lóko, kí gbogbo rẹ̀ n kò lè máa jọra wọn. Àjọṣepọ̀ ò ní bàjẹ́. Ẹnìkan má fi àtẹ̀jẹ́ sọwọ́ dókítà wa, ó ní Bisiriyu Sheriff Ogbótọ́, Ogbótọ́, ó ní ẹ̀ẹ̀mélòó lóṣù ní kí èèyàn kó máa súnmọ́ obìnrin. Ó dàn pé a ti dáhùn ìbéèrè lẹ́ẹ̀kan.
Tó jọ.
Ẹ̀ lóṣù.
Gbogbo iye ìgbà tí
Tágbára èèyàn bá ti gbé
e ni.
Ẹ Bisiriyu Sheriff, wọn ní iye ìgbà tágbára èèyàn bá ti gbé e ni. Ẹnìkan ní ẹ̀ka ẹlẹ́sà o, ẹ jọ̀wọ́, báwo ni ènìyàn ṣe lè mọ̀ pé òun ní àìsàn jẹjẹrẹ? Orúkọ mi ni Fúnmi láti ìlú Ògbómọ̀ṣọ́.
Ibi tí jẹjẹrẹ yẹn bá wà ló máa sọ irú àmì tó máa gbé síta. Tó bá ṣe jẹjẹrẹ ọyàn, èèyàn á rí kókó ń bẹ̀. Tó bá jẹ́ jẹjẹrẹ ẹnu ọ̀nà ilé ọmọ, èèyàn á máa rẹ́jẹ̀ tó bá ń ṣe ìbálòpọ̀. Tó bá jẹ́ jẹjẹrẹ inú ilé ọmọ, ìyẹn arúgbó ló máa ń ṣe, arúgbó tí ò ṣe nǹkan oṣù mọ́ á tún bẹ̀rẹ̀ sí ṣe nǹkan oṣù. Tó bá jẹ́ prostate tọkùnrin ni, onítàn lè máa tọ̀ ẹ̀jẹ̀. So àmì tó bá gbé wá làá lè fi mọ̀ wípé ah, ṣé kìí ṣe, làá wá ṣe àyẹ̀wò. Tó yẹ ló fi ṣe pàtàkì ní ọ̀pọ̀lọpọ̀ àti mo máa ń sọ wípé tá a bá ti ṣàkíyèsí ìyàtọ̀ díẹ̀ ní ara wa, ká ké síta, ká lọ rí dókítà wa.
Tá a bá ṣàkíyèsí ìyàtọ̀ tí wà ní àgọ́ ara yìí o.
Pé ara mi ò ń ṣe bí eléyìí. Irú èèyàn tó jẹ́ pé ẹ̀kan ló ń ṣègbọ̀nsẹ̀, tó bẹ̀rẹ̀ sí ṣe mẹ́rin, tó dẹ̀ ń ṣe fọ́sẹ̀ kan, wàhálà wà. Ìwọ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan ló ń ṣe, ó kì í ṣe pé ó lọ patí tó jẹjẹkújẹ, ó dẹ̀ wá wà pressure, tó bá tiẹ̀ lọ Saturday, Sunday, Monday, Tuesday, ó dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn, Wọ́n lè jẹ́ àmì pé wàhálà kan wà ní. Torí tá a bá ti ṣe ti ṣàkíyèsí ìyàtọ̀
nínú àgọ́ ara wa, ká ké sí Dókítà kíákíá.
ẹ jẹ́ a ké síta ká lọ rí dókítà.
Ẹ ṣé dókítà, wojú òní tì yín. Ìbéèrè ń pọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n máa mú kókòkó torí wọ́n ti ń ṣẹ́jú sí mi nílé agbára lókè lọ́hùn wípé àkókò wa ti ń lọ. Ẹnìkan ní akínyín pé ẹ kú ètò, Olúwa máa fún yín ṣe o.
Àmín.
Ẹ jọ̀ọ́ dókítà wa, dákun, ní nǹkan bá ń rìn lára ènìyàn bí ìgbà tí nǹkan bá tààyàn, ẹ jọ̀wọ́, kí ló máa ń fà á? Ahmed Akin láti orílẹ̀-èdè Côte d'Ivoire nílùú Abidjan.
Tí nǹkan bá rìn àbí tó ń ṣe bẹ́ẹ̀ kó ń tààyàn bẹ́ẹ̀ yẹn, nǹkan tá lédè òyìnbó tá máa ń pè ní paresthesia nìyẹn. Nǹkan tó dẹ̀ bà á lẹ́rù jù tó máa ń fà á ní ìtọ̀ ṣúgà. Nǹkan ìkíní tó ní ìtàn gbọ́dọ̀ lọ ṣe ni pé kọ́kọ́ lọ ṣe ìtọ̀ ṣúgà ẹ̀ láì tí ì jẹun, kó ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, à ń pè ní fasting blood sugar. Kó jẹun lẹ́yìn wákàtí 2 tó ti jẹun tán, wọ́n á tún wá ṣe míì tá à ń pè ní 2 hours postprandial, kó fi hàn dókítà ẹ̀, wọ́n á lè ràn lọ́wọ́.
Ó dáa. Ó dáa. Bẹ́yẹn bá wá wẹ̀ tán kọ́, téèyàn wẹ̀ tán tí alábẹ̀sí hún onítọ̀hún, kí lẹ́rù kó lè fà á?
Ìyẹn ní ṣe a máa ń pè ní aquagenic pruritus. Omi yẹn ló fà á. Ṣé nǹkan wà lómi yẹn tí Tí ara ń react sí ni?
ó fi wẹ̀?
Gbogbo nǹkan yẹn náà la nílò àti béèrè. Ṣé omi tó ń lò tẹ́lẹ̀ ló ń lò báyìí ni, àbò change ọṣẹ, àbò change kànkàn? Gbogbo eléyìí La máa wò.
la gbọ́dọ̀ wò. Ó dáa. Ó ní ẹnìkan ní ẹjọ́ sà, ǹjẹ́ ó ṣeé ṣe kí ọ́sà máa dùnyàn lẹ́yìn? Afọlábí láti ìlú Benue, ọgbẹ́ inú oníṣòṣe ó ṣeé ṣe kó máa dùnyàn lẹ́yìn.
Ó lè dùnyàn láti iwájú dé ẹ̀yìn.
Láti wájú dẹ́yìn.
Dé ẹ̀yìn, bẹ́ẹ̀ ni.
Ọgbẹ́ inú nù wọn.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Afọlábí láti.
Lédè òyìnbó, tá a bá ń describe pain yẹn, a ní pain ní upper níbi àyà yìí tá à ń pè lọ́pọ̀ abdomen, epigastrium, that radiates to the back, ń dùn èèyàn lọ.
Sẹ́yìn.
In fact, irú àwọn wọ̀nyẹn, dídùn lọ ẹ̀yìn yẹn, ó lè tó nǹkan tá jíyàn níbi aago 2, aago 3.
Lóru.
Bẹ́ẹ̀ ni.
Tó ń dánwò ní lè sùn mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ó dáa. Afọlábí láti ìlú Benue, dókítà ti dáhùn ìbéèrè yín o. Ẹ sì lè lọ sójú òpó YouTube wa, ẹ lọ wo ọgbẹ́ inú ń bẹ̀, ẹ rí àlàyé nípa ọgbẹ́ inú dáadáa tí dókítà wa tó ti ṣe síbẹ̀. Ẹnìkan ní kí ni ó máa ń fa inú rírun fún obìnrin lóṣooṣù, àti pé kí ni ọ̀nà àbáyọ? Orúkọ mi ni Ọmọ́wùnmí láti Ọ̀wẹ́nà, Oǹdó.
Tí tóbìnrin bá ń ṣe nǹkan oṣù, tínú bá ń dùn ún, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn tí ò tíì bímọ ló ń ṣe, tí ọ̀la máa fi ń pè ní primary dysmenorrhea. Ó láwọn oògùn tí dókítà lè kọ tó jẹ́ pé kó tó bẹ̀rẹ̀ nǹkan, kí àlejò ọ̀hún tó dé, á ti bẹ̀rẹ̀ sí lò á, ràn án lọ́wọ́. Oríṣiríṣi oògùn ló wà, category of oògùn. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tó bá jẹ́ pé irú èèyàn tó ti bímọ ọ̀ tí òun ṣe tẹ́lẹ̀ tó bẹ̀rẹ̀ sí í ṣe, ìyẹn là ń pè ní secondary dysmenorrhea. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé àìsàn kan wà nílé ọmọ ló ń fà á. Irú èèyàn tó ní fibroid, wọ́n lè ní secondary dysmenorrhea or adenomyosis.
Ẹ ṣe dókítà, ojú òní tìyín. Ara alẹ́, má bínú, ìbéèrè yín wọlé síbi bó ti ń wọlé níbo rí i, ṣùgbọ́n a máa gé e pété níbi tá a dé yìí, a ṣẹnu dédé síbí torí wọ́n ti ń ṣẹ́jú sí mi lókè lọ́hùn wípé àkókò wa ó ti ń tó ká kò ní abala tá a wà yìí, káfíń tó kù sí ọjọ́ mi ọjọ́ rẹ̀ tí dókítà wa tí ó wàá tàn mọ́lẹ̀ sí àwọn ìbéèrè tó kù. Ẹ wo ojú òpó ìtàkùn agbọ́rọ̀káyé WhatsApp yìí, níbẹ̀ ni ẹ lè láǹfààní àti fi ìbéèrè yín ṣọwọ́ sí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ̀ bá sí lórílẹ̀‐èdè Nàìjíríà, tẹ́ jẹ́ pé orílẹ̀‐èdè bòmíì lẹ wà, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ṣùgbọ́n tó bá jẹ́ pé orílẹ̀‐èdè Nàìjíríà lẹ wà àbí níbikíbi, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́. Ẹ má wàá gbàgbé o, Orúkọ yín ó gbọ́dọ̀ wà nú àtẹ̀jíṣẹ́ wọn o. Ìlú tẹ́ ẹ wà bó orílẹ̀-èdè tẹ́ ẹ wà, ó gbọ́dọ̀ wà nú àtẹ̀jíṣẹ́ yín o, torí bó ti ń wọlé, àwọn àtẹ̀jíṣẹ́ kan ti ń wọlé báyìí ni mò ń rí i. Dókítà wọ́n lè bá wa tan ìmọ́lẹ̀ sí i lọ́sẹ̀ tí ń bọ̀. Ojú òní ti ẹnì kọ̀ọ̀kan wa, àjọṣepọ̀ ò ní bàjẹ́. Dókítà wa, gbogbo ọkàn tí ń wò rẹ̀ ètò yìí, kí lámọ̀ràn yín sí gbogbo ọkàn tí ń wò wá àtàwọn tí ń fi àtẹ̀jíṣẹ́ tán fi ń ṣọwọ́ yìí?
Nǹkan tí màá sọ fún gbogbo ọkàn tó ń wo ètò yìí, tí wọ́n tiẹ̀ wá wò tèmi ni wípé kí wọ́n mọ ara wọn. Tí wọ́n bá ti ṣàkíyèsí ìyàtọ̀, kò sí bó ṣe kéré tó, kí wọ́n jáde síta, kí wọ́n rí dókítà. Ó lè jẹ́ èèyàn mi, ó lè jẹ́ pé ẹran ọmú kọlù ẹ̀ kàn déédéé change. Á dẹ̀ rò pé, "Ah, kí ló change?" Kò lè déédéé change, iná ò dájọ́ èèyàn bẹ́ẹ̀ náà. Téèyàn bá ti ṣàkíyèsí ìyàtọ̀, kó lọ ọ̀dọ̀ dókítà, kó jẹ́ kí dókítà sọ fún pé, "Ah, kò sí wàhálà, fọkàn balẹ̀," jù pé ká rò pé kò sí wàhálà kí wàhálà dẹ̀ wà.
Dókítà nìkan ló lè sọ pé kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tó bá ṣàyẹ̀wò tán.
Á ṣàyẹ̀wò tán, á ní, "Madam, ẹ fọkàn balẹ̀," àbí "Ọ̀gá, ẹ lọ fọkàn balẹ̀, kò sí wàhálà." Ìgbà yẹn ká fọkàn balẹ̀. Ṣùgbọ́n yàtọ̀ sí yẹn, tó bá ti rí ìyàtọ̀ díẹ̀ lára, ẹ jẹ́ á lọ rí dókítà.
Kólúwa rẹ̀ wọ́n kàn sọ pé kò sí nǹkan, kò séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe dókítà, wojú òní tìyín. Gbogbo ara alẹ́, ẹ wò ó, wọ́n ní kí èédú ọ̀pọ̀ nsókè lọ́bẹ̀ ògì ẹja kúrò ní abala tí a wà yìí. Gbogbo àlàyé tí dókítà wa tó ti bá wa sọ, gbogbo ìtọ́ni yìí, ẹja máa fi sọ́kàn o. Gbígbọ́ nìkan ò tó, ṣùgbọ́n níta bá gbọ́n ká mú un lò ń ló pàtàkì. Dókítà wa, ẹ kò láti nǹkan o. Ẹ ṣé o, àmọ́ rí yín bá o.
Àmín.
Ọkọ ọba àtàdá ọba ò ní kọ́ yín lẹ́sẹ̀ o.
Àmín.
Àjọṣepọ̀ wò ní bàjẹ́.
Àmín.
Gbogbo ẹ̀yin èèyàn ìlú, ó dáa, ẹ jẹ́ ń dókè lọ́nà náà, ńgbà ń bá padà dé, á kàn lu abala tó kàn lórí ètò yìí. Ẹ má yìí kó ń bẹ́ o,